DSS mú alága ẹgbẹ́ àwọn onímọ́tò, wọ́n tún tilé ẹgbẹ́ wọn pa. Ọ̀rọ̀ tó ń ṣeni ní àhín tẹ́nikẹ́ni kò sì lè sọ ohun tó fà á ní bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àpapọ̀ ilé wa, Department of State Security (DSS), ṣe wáá fi páńpẹ́ òfin gbé ọ̀gá pátápátá àwọn onímọ́tò National Union of Road Transport Workers, Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa, níbi tí wọ́n ti ń yan olóyè ẹgbẹ́ tuntun, tí wọ́n sì lé gbogbo wọn dànù, tí wọ́n sì ti ilé ẹgbẹ́ náà tó wà nílùú Àbújá pa. Àmọ́ ẹgbẹ́ onímọ́tò èrò nílẹ̀ Nàìjíríà ọ̀hún, National Union of Road Transport Workers, ti sọ̀rọ̀ lórí àwọn adarí ẹgbẹ́ wọn táwọn agbófinró wá gbé. Wọ́n ní ààrẹ ẹgbẹ́ náà káfàtà, Alhaji Tajudeen Ìbíkúnlé Baruwa, àtàwọn àgbà ẹgbẹ́ mẹ́ta míì ni wọ́n ti wáá fi páńpẹ́ òfin gbé ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹjọ yìí ni wọ́n ní àwọn agbófinró àtàwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ṣàdédé ya wá sí olú ilé ẹgbẹ́ wọn tó wà lágbègbè Garki 2 nílùú Àbújá, tí wọ́n sì fi ọkọ̀ wọn wà wọ́n lọ. Wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ ni wọ́n pàṣẹ pé kí gbogbo èèyàn tó bá ń bẹ nínú ilé náà jáde. Bó ṣe di pé wọ́n fòfin gbé ààrẹ àtàwọn olóyè ẹgbẹ́ mẹ́ta nìyẹn. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo ìyẹn tán ni wọ́n tún sọ kọ́kọ́rọ́ sílé ẹgbẹ́ náà, tí wọ́n sì tì í pa láì jẹ́ pé wọ́n sọ ẹ̀ṣẹ̀ tí ẹgbẹ́ ọ̀hún àtàwọn olóyè wọn ṣẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀, Ọ̀gbẹ́ni Issa Ọrẹ, tí í ṣe igbákejì ààrẹ ẹgbẹ́ tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn, sọ pé àwọn agbófinró tí wọ́n wá tìbọntìbọn láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kejì oṣù yìí, lẹ́yìn tí wọ́n ti kó àwọn ọ̀gá àwọn lọ, kò sọ nǹkan tó fà á tí wọ́n fi ń gbé àwọn ìgbésẹ̀ tó yani lẹ́nu tó sì bani lẹ́rù náà. Ó ní ayẹyẹ ìfilọ́lẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn àti ìbúra wọlé fún wọn làwọn ń palẹ̀mọ́ fún lọ́wọ́ nígbà táwọn ọlọ́pàá dé tí wọ́n lé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ síta tí wọ́n sì tún ti ibẹ̀ pa. Lára àwọn olóyè ẹgbẹ́ míì tí wọ́n tún kó papọ̀ mọ́ ààrẹ ẹgbẹ́ wọn ní Anthony Asogwa Chukwudi, tí í ṣe akọ̀wé àgbà, Ọláyí Odion àti Abdulrasaq Yemi. Ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wa bí àwọn ọlọ́pàá tí kò lóǹkà ṣe ya dé tí wọ́n sì ti ilé ẹgbẹ́ wa pa láì sọ ìdí kan pàtó. Ayẹyẹ ìfilọ́lẹ̀ àti ìbúrawọlé fáwọn olóyè ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn là ń palẹ̀mọ́ fún lọ́wọ́ nígbà tí wọ́n dé láàárọ̀ ọjọ́ Sátidé. Bó ṣe di pé wọ́n ní ká jáde kúrò nílé ẹgbẹ́ nìyẹn. Wọ́n ní láti òkè ni àṣẹ yẹn ti wá. Wọ́n sì ti dá ààrẹ àti adarí ẹgbẹ́ wa míì tí wọ́n mú dúró sí tẹ̀sán ọlọ́pàá Wuse. Mo ti ń gbìyànjú láti bá kọmíṣánná ọlọ́pàá ìlú Àbújá sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n láwọn ò sí nílùú lọ́wọ́ báyìí. Ó ní gbogbo akitiyan làwọn ń ṣe láti rí ìdí ohun tó ṣokùnfà bí wọ́n ṣe ti ilé ẹgbẹ́ àwọn pa àti báwọn ọ̀gá àwọn ṣe dèrò àtìmọ́lé. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.